Ẹ wá sọ sí èwùdókun ẹran. Bí ayé ṣe tó yìí, bí ayé ṣe tó yìí, wòlíì 300 péré. Ahmad bin Muhammad al-Taj olótò pọ́pọ́ ìmọ̀gbìsì lẹ́nu ọ̀nà Ànábì Sulaimana.
Salatu wassalam.
Ibẹ̀ ni ti nàjú jọ náà. Láwọn àlejò méjì bá dé, ìkan tẹ́rẹ́ rí bí ọba yìí, ìkan sara bàǹbà. Ní ọba sálámà sí i, ó ní ta ni wọ́n ní àwa bọ̀ lájò ní àkàlà kó wa. Èmi Kídírù ní Iliasu lọ rí. Iliasu lọ rí tó rí. Wọ́n bí rí pé ṣé gbogbo wòlíì ayé lọ mọ̀? Ó ní àwọn wòlíì tí wọ́n mọ̀ al-ma'dudun. Al-ma'duduna. Wòlíì lọ́dọ̀ tí ló pọ̀ bí yẹ̀pẹ̀ lọ́dọ̀ tí a ó ló ń kà. Inú ilé tí wòlíì wà àmọ́ iye láyé. Olùdá mélòó ni ọlọ́run mẹ́ta péré ni. Ẹ tẹ̀lé mi jèrè. Bó o lọ wí.
Alá rubba izin. Saqa linnafsi dhullatan. Wa ya rubba بالتذلل عزتي.
Ayé bó ṣe tó yìí, ẹ dákun ilé níwàásí mo wà ẹ̀fọ́rí jẹnu mi. Ayé àwọn 431 ni wọ́n ń darí rẹ̀. 431 láti ń darí ayé. Ẹ Yorùbá nàbí wọn ni. Àwọn àwòlíyà, àwọn tí ẹ jẹ́ wòlíì tí ẹ lágbára àti sọ fọ́lọ́run pé ń ta fẹ́ ní bá yí padà, àwọn 300 péré ni.
Allahu akbar.
300 ni wọ́n. Ẹ Yorùbá níbi dáadáa. Àwọn nùjàbáwù àwọn jẹ́ 70, 70. Àwọn àwòtáàdù àwọn jẹ́ 40. Àwọn nùkàbáwù àwọn jẹ́ 10. Àwọn òrọ̀fáwù àwọn jẹ́ 7. Gáúsù oúnjẹ yọ̀kan.
Allah.
Ẹ̀sìn pọ̀ yóò jẹ́ 431.
Tọ́. Alá.
Gáúsù wa níye mọ́. Eléyìí kútùbù jàlá lọ́sọ̀rọ̀ aṣọ kìíní kan. Ẹyọ kan péré lẹ́ẹ̀rí. Tí gáúsù bá lọ, ẹ tẹ̀lé mi dáadáa. Ó kọ àwọn alùmùtárù nà mẹ́ta. Tí gáúsù bá lọ, àwọn àbọ̀ sínú àwọn alùmùtárù, àwọn àmú ẹyọ kan, àfi dípò gáúsù. A tún bọ́ sáàrin àwọn úrọ̀fà, àmú jẹjẹ méje, àmú ẹyọ kan. A bọ́ sí àwọn nukaba, àfi dípò. A bọ́ sí altar, àmọ́. A bọ́ sí àwọn nujaba, àmọ́. A bọ́ sí auliya, àmọ́. Ọ̀kọ̀ọ̀kan là á mọ̀ mú. A wà bọ́ sáàrin àti tẹ̀síwá àfátà sílẹ̀kùn fún wa. A wà fi kan dípò wòlíì. Bẹ̀rẹ̀ rẹ̀ yẹsẹ̀ yẹsẹ̀ yẹsẹ̀. Àbí tàwa àti tàwa yìí ni.
Masha Allah.
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn.
Masha Allah.
Kí wàá ní ipò bàbá oníwàásí àgbáyé láàrin àti mo dákọ̀.
Tọ́. Alá rubba izin saqa nafsi dhullatan.
Ẹ béèrè ipò wọn.
Na'am.
Ẹ béèrè ẹ. Ìhìn ẹ gbọ́ lónìí.
Wa ya rubba nafsin.
Nígbà tí ẹ parí iṣẹ́ tẹ́ni ẹ lọ. Nínú gbogbo oníwàásí tó wà láyé lónìí, àwọn ẹnìkan ó fi wà.
Allah.
Wọn ò pé méjì. Bọ́ ọba lọ mọ̀rọ̀ sọ ká máa ka orin kalẹ̀ ká máa ti jù bí 100 lórí ẹ máa ké lọ ní kẹ́rù ọmọ bàyí. Tọ́ba lọ mú orin ó wá kú ìtàn 1901.
Alá rubba izin saqa linnafsi dhullatan.
Tọ́ba lọ tún wá mọ̀ yín o, owó kó ká máa júwe Mẹ́kà nígbà tá à ń júwe yàrá wa. Tẹ bá sọ̀kalẹ̀ ń bì ẹ wàá kọ òkè kí wọ́n ti fọ́ ni òkè kan báyìí ẹ sọ wá gba apá bí báyìí ibẹ̀ náà bí ìyá ànábì sí ba apá bí nàbí ànábì sí kíríkẹ́ náà bẹ́ẹ̀ kíríkẹ́ náà bẹ́ẹ̀.
Saqa linnafsi.
Ó dà tọ́ba tó.
Lọ́mọ yín ó kọ́ ọmọ kí ó tó ọkọ́ tó yàn.
Allahu akbar.
Àbí ká fọ́ kí ó sí wẹ́wẹ́, ká tú kí ó sí wẹ́wẹ́. Àti láàrin gbogbo wa àwọn oníwàásí kàǹkàkàǹkà ọgọ́rùn-ún 3 kan bẹ nígbà tó yẹ wọ́n tó jọ wọ́n, àwọn 70 dé wọ́n tó jọ wọ́n, àwọn 40 dé wọ́n jọ wọ́n, àwọn 10 dé, àwọn 3 dé. Ọlọ́run wọ̀ nìkan ni wọ́n ṣáájú. Ẹ fi tẹ̀gẹ̀ kún ẹ̀fà bó sí fún ibi tí a ti ríru wọn níbi tí igi ńlá bá ti ẹ̀ ní kan gí mímọ́. Àṣẹ àti bàrírù zaman ni wọ́n, àṣẹ àṣògbà ni wọ́n. Ó dá tó bá tiẹ̀ mọ́ kéwì wọn tó wá sí gbogbo ẹbí wọn kò kà láàfin àtọ́ fi jí sí Ọlọ́run. Wọ́n ní wá sílé kó lánàá, wọ́n nílẹ̀ ìjọsìn lọ bọ́lọ̀ pé ẹ jí mi tó bá da aago báyìí ẹ já dán lóhùn ń máa lè jí ara lọ, Ọlọ́run ló ti yá. Wọ́n ṣiṣẹ́ dìgbà tí wọ́n fi lọ bọ́lọ̀ ni pé Ọlọ́run ń ṣe wá sí dìgbà tí ń fi ìyanu tí ní lè sọ̀rọ̀ mọ́. Eyín ẹnu wọn ò kan, wọn ò ta bàbá, làákàyè ògbòdì, làákàyè òsèkiri jàmọ́, wọn ò máa ṣe ẹ̀gbọ́n títì, wọ́n sì ka nǹkan kedere ẹ̀gbọ́n tí ń wí. Bẹ́ẹ̀ bá bí ọmọdé kò tí wọ́n bí déhùn wa ló yẹ kó rọra parọ́ lẹ́sẹ̀, Ọlọ́run ní bí kò sí wàhálà. Wá sí bẹ́ẹ̀ bá jẹ́ ẹ̀dọ́ ọmọ 50 60 ẹsẹ̀ ló mọ̀ sí báyìí torí ìdúró àfi ẹ̀sà. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ̀dá àyè kan wọlé mọ̀ backfire, ọwọ́ microphone yóò máa gbọ̀n báyìí. Bẹ́ẹ̀ bá jẹ́ ẹ̀dá àyè kan yóò máa di ọmọ nú torí fùkú àti liver wa àti kidney ní ń ṣiṣẹ́ lára wa. Wọ́n wá jẹ́ fáá, Ọlọ́run máa jẹ́ lọ́mọ wa pẹ̀lú rẹ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá wá gbà ẹ jẹ́ n tó sọ kínní kan, ẹ sọ àáfàá ńlá tí ò sákò ńlẹ̀ kó tó wá jòkó. Ẹ kíyèsí yìí o, ẹ kíyèsí yìí o. Bàbá ń jáde lọ sí wáàsí wọn wálé ni. Àwọn èèyàn kọ́kọ́ sá lọ, wọ́n sá lọ. Tọ́lásìkò tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jí èèyàn, àwọn agbègbè àkàlákọ̀ láyé. Bí ẹ bá sáyẹn lámùjẹ báyìí, ọ̀run ní òtún lọ́ máa sọ̀rọ̀. Síbẹ̀ wọ́n jẹ pẹ̀lú òdodo. Nígbà tí ilẹ̀ ńlá náà wọ́n jẹ, wọ́n ní kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ̀kọ́ kámẹ́rà síbi. Kálukú pàkẹ́sẹ̀, wọ́n rí jẹ. Nígbà tí wọ́n kó sábẹ́ tó yẹ kí wọ́n kó sí, alájẹ́ ìgbà ní gbàbí ìwọlé ọgbà bẹ́ jáde. Gbogbo ohun tí ó bá ṣe mo fara gbé èmi ń lọ́nu.
Alá.
Ẹ béèrè yókù mọ́ ni.
Alinafi.
My prof, wọn tún máa mú kéèyàn ó sì ṣe alikọ́bùl. Acceptance, káyọ̀ gbà fún yàn, káyọ̀ gbà fún yàn tí yóò fi báyé jẹ́ kò ní mọ̀. Báyé ṣe gbà fún bàbá yẹn tó wọ́n tó kọ́ṣẹ́ ara wọn. Wọ́n ní àwọn ọlọ́mọ kéwú, àwọn ọlọ́mọ kéwú, ẹ mọ wo nǹkan gbogbo ẹ̀yin àfáà mi yìí, èèyàn ọmọ kéwú bíi tèmi. Níbi táyé gbà fún adé, owó tí ìjáde ní kéwú tọ́tí kí bàbá rẹ mọ́ pé ọlọ́kọ mọ́. Bàá mi máa dà mí pé o, torí ṣe sàádà lọ́sẹ̀ tí ń bọ̀, àwọn náà ń dá àfa àgbà nù.
ويا رب نفسي بالتذلل عزتي.
Ẹ tẹ̀lé mi.
ما شاء الله.
Ẹ tẹ̀lé mi náà. Wọn ò fi ṣéwù wọn ní ájìrà ní àbàtà bó kan wí bẹ́ẹ̀ ni ìwà wo tó wí báwọn. Ohun tó mọ́ pọ̀lọpọ̀ lẹ́nu. Gbogbo nǹkan sì ní ẹ dákọ̀ jáde láyé. Wọ́n ṣe tẹ̀sùbà. Ẹni tí ò bá máa ju èfún lónìí. Bàbá ṣe tẹ̀sùbà já mi. Ju ẹ̀mí jẹ́ ń kóró sára lọ. Wọ́n bí ẹ sínú ẹni. Bàbá ní ìyá mi ní mọ́tẹ́lẹ́sílẹ̀ àfàsàlátì. Wọ́n bí mi sínú wúrìdì ni. Wọ́n bí mi sínú sẹ́ni àfàsàlátì dáwọ́ ti àwa lórí ni. Àwa nú ọmọ tí pé ẹ lọ ní sàlátì. Sálùbárí kò wá jẹ́ tiẹ̀. Ṣé kò tó ní fàárí ni? Síbẹ̀ wọ́n para wọn. Báyé bá gbà fún yẹn kó sọ́ra. Gbogbo orúwa àárín létí bèbè ni ọlọ́mọdé ajá kótó.
Àmín.
Torí ẹni ayé bá gbà fún wọn ní correct ẹ̀. Wọ́n ní filẹ̀ filẹ̀ tọ́lọ́run náà ní í ṣe tí ìbáyé jẹ́ tán.
Bẹ́ẹ̀ fẹ́ bú wọn takò yéé mẹ́bínú rẹ tọ́lọ̀ ń jẹ ọmọ ọlọ́mọ tọ́lọ̀ sẹ̀ ìdàrú rẹ òun náà máa ti ayé bàṣàbàṣà. Ẹ̀rọ àwọn afáàfẹ́ ṣe ń ti ayé bàṣàbàṣà, ẹ̀wọ̀n àwọn afáàfẹ́ ṣe ń ti ayé bàṣàbàṣà ẹ̀ wọ́n. Ọ̀rọ̀ tí mo gbé síwájú bàbá tí àti ìrí yanjú, mo rán àwọn yòókù mi sí bàbá, mo ní kí bàbá òkè ní wáàsí Kwara State kí wọ́n jọ wọ́n. Ẹlòmíì ò fẹ́ jí sí Ọlọ́run kó sápòwó lóde, wọ́n sọ̀rọ̀ bíi jáwé jura. Àwọn afá wọn sọ̀pọ́ọ̀tì olórin, wọ́n sọ̀pọ́ọ̀tì olóṣèlú. Tẹ́lẹ̀ ìbá ti dáhùn ní wáàsí, ẹ̀ ti mọ pátì tó bìlọ́ǹgì sí. Bẹ́ẹ̀ ìbá ti dáhùn lọ́rọ̀ ẹ̀ ti mọ olórin tí ń sọ̀pọ́ọ̀tì. Náà tí wọ́n fẹ́ kó yẹ yín láyà wọn tó fi yẹ wà láyà yá. Láwọn tí ẹ tẹ́gbẹ́ lẹ̀ tẹ́ ń fún àfáà ní 3,200 owó tí ó fi tọ́ ọmọ dà. Àwọn àfáà ta ní problem àtúwáńjà. Àwọn tọ́lọ̀ ní wọ́n yí apọ̀ tá a wá ní ẹ́. Njọ́tọ̀ bá ti rọkọ̀ tó dáa ní òní fún ọ lówó lásàrá tùmọ̀. Wọn náà àfáà wọn náà ti lówó ẹja máa pa àfáà kéékèèké ẹ̀ sì ní sìjábà kéékèèké. Nǹkan mẹ́ta ní dààmú àwọn olówó Islam. Ekiri àkọ́kọ́. Wáàsí ni mo ti ń wí. Bá kú òtán bí mí ní nǹkan mi. Àmọ́ létí yìí sọ. Jùmúdù láàyè. Wọ́n dájú tí ò dá. Ẹ yóò bá níbi dáadáa. Ẹ yóò bá lẹ́jẹ̀rẹ́ yá.
Sallallahu alayhi wa sallam.
Bí bá ṣe pé bàbá yìí jẹ́ àkàndá tọ́lọ̀ ń kàn wọ́n dá ẹ mọ̀nà tí ẹ gbà dájú. Èmi mùsùlùmí ni mí. Ẹ gbọ́ dáadáa báyìí. Ṣùgbọ́n tá a bá débi kan tá a bá rí àdínkọ́sẹ̀ ó yẹ ká sọ. Ẹ máa rí mọ́tò kìíní kan Barnaba, Factory fitted AC, kìíní kan CAC, kìíní kan Anglican. Náà mọ́tò tó dáa tí mọ́sálásí dà. Ẹ sọ mọ́sálásí àdúgbò kan tí wọn ò lọ́mọ tó yàn. Bó ṣe wò ó burú tó wọ́n lọ́mọ kan tó láàmìlaka. Tẹ́bà bẹ̀rẹ̀ sí ní ṣe kínní wọn, gbogbo àdúgbò máa fọwọ́ di tí ẹni wò jẹ́ sùn. Ṣèbí ẹ̀rẹ́ ẹ́ńjìnì tẹ́bí sọ̀rọ̀ ní tí mọ́sálásí dà tí ń pẹ́ sáfù tà gbọ́nlé àlùwàlá. Wọn ò dá mi ló mọ̀ ni. Ọ̀dájú ni ẹja tú dáadáa. Tálẹ́ tó wọ sùtánà rí tí wọ́n ń ṣe ọ̀kadà tó dé àwòrè tó wọṣọ wọn. Àfọ́lẹ́ ẹ̀dùn lẹ́wà ní lẹ́yìn aago 9:30 alẹ́ yóò bá lọ, yóò tún yí lẹ́yìn aago 4:30 kó tó pé sáfù yóò tún yí lọ. Ẹ wá ló sì rún kí òtútù àyà ń kọ́. Ayò sẹ́yìn táwa fẹ́ kí ìsìlámù ò dáa, tá a fẹ́ gbádùn ara wa, ẹja kàké ẹja kà sí. Àfa ẹgbẹ́ ni wọ́n sọ wọ́n ní wọ́n fẹ́ sanction rẹ̀, wọ́n fẹ́ pè àfa sí ní wọ́n fẹ́ bá wí. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa nírọ̀lẹ́ o, àfa bá àfẹ́ bá àfa ẹgbẹ́ wí. Ẹ tó pé tí ò bá rùkú ẹ̀ tó kẹ́ rùkú, tí ò bá nàró ẹ̀ tó kẹ́ nàró, ọlọ́wọ́ ni o, ọ̀ní kò ní kómi níní, tó bá rùkú ṣáájú Ọlọ́run ó dà padà fún ọ. Ẹni tó jù lọ wájú Ọlọ́run, ó sì lè má jù lọ láyé. Àwọn àfa tó yẹ ká ronú pọ̀tà ló yí àpò àtúmọ̀ ajá. Bẹ́lẹ̀ bá gbé wá sí ìdájí, àfa àtọ̀ ní ń bù, ó fi mọ́tò tó lé, ó kọ́lé ń lọ sánmọ̀. Bí ò bá tí ì dá fún ọ sọ fọ́lọ́n kò yí ọ. Àwọn tí ń pa ewo rọ́, wọ́n ń gun jet. Tí ń pa ewo rọ́, private jet ní ẹ̀rà fún wọn. Tẹ́ ẹ bá kàn wọ́n báyìí, wọ́n ṣe dáadáa tẹ́wọ̀n pé ìjọ wọn ń tọ́jú wọn. Ẹ tọ́jú àfa. Àfa tí ń ká sámú fún yín kò rówó jẹ sàárì. Àfa tí bá ń dú ẹran, ẹ rówó pẹran ọdún. Àfa wa bá kun ẹran tó yẹ kó kún níjọ ọdún sí ọlọ́mọ àtìyàwó. Ẹ bèrè kejì. Kọ́sùwàtul qalbi. Àwọn olówó Islam ọkàn wọn ti díjú. A máa lọ́ǹtì mọ́sálásí nígbà 50 ká tó rí kọ́. Ẹlòmíì nílé 100 gbọ́ ló lọ́ǹtì ẹ̀. Ẹ̀ẹ̀kan ló kọ́ ó sì parí ẹ̀. Yóò wá dọ̀rọ̀ ní Ọlọ́run, ẹja dá wàsó mẹ́rin mẹ́rin. Ẹ̀yin náà rí pé Nàìjíríà ò fararọ, kò fararọ. Inú mọ́tò AC, abẹ́ agbádá AC, ilé ìdáná AC, ilé ìgbẹ́ AC, inú fìlà AC. Tí ó bá fararọ ńkọ́? Ẹ béèrè ẹ̀kẹta. Ọ̀rọ̀ ìkorò àbáwí wàzúlù. Àwọn olówó mùsùlùmí kárin wọn alábòsí ni ẹgbẹ́ lọ́nà wo? Ó yẹ kẹ́ béèrè. Tí wọ́n bá rìtáyà tán bí iṣẹ́, wọ́n wá join committee mọ́ṣáláṣí, wọ́n máa dá láàmú.
Nígbà tí wọ́n bá ti lu ayé débi kan tán, wọ́n máa fi òfin bàtà àwọn àfáà jẹ́. No, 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 imam, shut up, shut up. Nígbà tí wọ́n ní Paris, wọn kì í ṣe báyìí. Ẹ Paris làwọn sọ ní àyín ni.
رب عز تاق للنفس.
Ẹ Yorùbá, kí ló ń tẹ̀lé èmi sẹ́mi lèmi ń sọ̀rọ̀? Ẹ Yorùbá ló kí ló ṣe? Sẹ́bẹ̀ yìí ń gbọ́rọ̀ ní kí ló ṣẹlẹ̀?
بالتذلل.
Ẹ jẹ́ sọ̀rọ̀ kọ́ lónìí ẹni kí ni? Bí ìbá sọ̀rọ̀ báyìí tọ́lọ́ fi gbà wálẹ̀, àáfọ̀ ọ̀bá tí wọ́n sáko ọgbà ní olówó dìsí.
Allahu akbar.
Ẹgbà yẹn kó máa kọ́ ọmọ ń ké wọ́n tún ní owó ẹtì fúláwà. Ustaz ẹ̀sìn wò rẹ kíní tí ń gbẹ lọ. Ìyá mọ́sá mọ́sá mọ́sá, àwọn ọmọ yóò tí ì dé, sáré tú mi sí lọ, ẹ tú mi sí lọ, yàyàyàyàyà. Ọmọ yàyà inú máa tú lọ, inú máa tú lọ.
خير الدارين يجمع كله بخمس خلال.
Ẹ jẹ́ ó kù sẹ́jú márùn-ún tí ń jòkó, ẹ Yorùbá níbi dáadáa náà.
يا لها من لطائف.
Ẹ bẹ́ẹ̀ sọ keje.
Gina nafsi.
Ṣé ẹ fẹ́ gbọ́ keje ni?
Ma kafil adha.
Ẹ jẹ́ arún ààbò sí nǹkó yí ẹ̀. Ẹ dákun, ẹ má pariwo torí Ọlọ́run kò ní bàjẹ́ fún ọ, dákun má dàgbò irú Ọlọ́run ní dàtí ẹrú. Ayé rẹ̀ ò mà tòrò ní dákun. Àṣé ẹ mọ̀nà tí ń gbà sábòsí lónìí. Alábòsí ni wọ́n. Kánrin wọn ká ní díẹ̀ wúlò, kánrin alábòsí ni wọ́n. Ẹ Yorùbá níbi dáadáa. Ẹni kì ní dí àbòsí. Ẹbí mi. Wọ́n wàá fọmọ sọ́dọ̀ àfa. Tó bá dìgbà tí wọ́n sì wùlímọ̀ ọmọ 50, wọ́n sì yẹ́kù kan àtàbọ̀. Níbi àbúrò rẹ̀ ṣe wáyé kì. Ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ kọ napkin ẹ̀ńkọ́. Àǹtí rẹ̀ ó ṣe freedom. Kò ní lè ṣe wòlímọ̀ lọ́dún nù. Wọ́n sì máa yẹ níbi pé wọ́n fẹ́ káàfọ́ òróró bọnu. Ṣùgbọ́n ọmọ A for apple, B for boy, C for cat, D for dog. Wọ́n wàá rún owó lé lórí. Ẹ dákun. Ọmọ mi san 1 million, ẹni yé. Ọmọ mi san 250, ẹni yé. Gbogbo tí ẹ dọ̀mọ́ síbi ẹni 1 million, ẹni 250, ẹni 1,000, ẹni kìíní kan thousand, thousand wọ̀nyí. Ajá ni ẹ lọ o, bí bàtà dídòjé. Skul gbogbo èèyàn làwọn lọ, skul gbogbo èèyàn làwọn ti lọ kàwé. Nígbà tí ẹ bá ayé rẹ jẹ́, wọ́n kọ́ ọmọ wọn lọ síbi olówó gegege, kọ́ ọmọ tálíkà lè bàa máa ṣerú ọmọ wọn.
Allah.
Ọlọ́run sì tó bá ìwé kọ́ lóríire. Ìwé kọ́ lóríire. Ọmọ ẹlòmíì kàdé ìgbólómú wálé. Lẹ́yìn tẹ́ ń tẹ ọmọ tálíkà lọ́rùn mọ́lẹ̀, tọ́lọ́ ń gbé kalẹ̀ kẹ́lẹ́ ṣàánú tálíkà tẹ́ ń fara ní ẹ́. Èló ń ké tí wọ́n nù yín gbà tẹ́ ń jẹ ní sálárì lẹ́yìn tọ́lọ́ ń ò jẹ lówó. Wá sí ìyanu kó máa lọ bá straight.
Ara
Bó lọ wí jẹ́.
يجمع كله بخمس خلال لا يا لها من لطائف.
Ẹ wá ń jẹ dírẹ́fà yín lówó. Ó dijọ́ ọdún ẹ̀ jí ó lọ sìnkú mọ́. Ìwọ tó lè ra màálù, tó lè ra àgbò, lórúkọ fún dírẹ́fà rẹ̀. Pé tó bá dijọ́ kejì ọdún wá gbé mi jáde. Yídì ni ó gbà lọ́lé tí ó máa kunra. Só ń sàgbákò ayé ni. Ẹ wá délé oúnjẹ, ẹ̀ ń gba cow tail, ẹ̀ ń gba cow nose, ẹ̀ ń gba pọ̀nmọ́ bọ̀kọ̀tọ̀. Ẹ wá ní wọn fún dírẹ́fà ní fùfú ní di síárìn àtomi. Kò ní sọ̀rọ̀, ọ̀nà Èkó lẹ̀ ti sẹ̀ sí. Yóò mọ̀ tọ́ bírèkì ni sí i. A ní ọ̀gá sọ́rí ọ̀nà mi ò dáa. Wọ́n bá tiẹ̀ jẹ́ fún ìyàwó àtọmọ rẹ̀ ká tó dóko.
Gina nafsi.
Ẹ wá fara ní ẹ tálíkà, ẹ fara ní ẹ tálíkà, ẹ tí wọ́n gbádùn ayé.
Máa káfí àlá waqtisabi ma.
Ẹ béèrè àkejì tí bá tìyẹn jẹ́. Ẹ béèrè.
Lẹ́ẹ̀keje.
Ṣé àbẹ́ tẹ̀lé yín mọ́ ni?
Inshallah.
Tí ṣe kí ni jama?
Ìyẹn jẹ́.
Aljamal. Aljamal kéèyàn orí ayì. Lára ẹ̀mí kọ́ lówó ra mọ́tò. Ẹ wò àfa. Ẹ tẹ̀lé mi. Ẹ wo tí bàbá gbé kalẹ̀ síbẹ̀ wọn sì báyìí. Ẹ fẹ́ àfilẹ̀. Bàbá wa pa agbára mara báyìí. Ẹ dákun ẹ wò mí jẹ́ mọ́ wò kò sáàyè. Èmi ni ọmọ o.
Níjọ́ tí wọ́n gbé sí ikú àbàbà, àwọn ni wọ́n lọ gbé pamọ́ sílé kan. A nílẹ̀kùn yìí o, èyí tó tí mú rẹ̀ ṣe gẹ̀gẹ̀rẹ̀ yìí kò ní jẹ́ aráyè jíṣẹ́ ọlọ́mọ, a máa sùn nínú rẹ̀. Ẹni tó lọ gbé pamọ́ ń bẹ láàrin, wọ́n kọ́kọ́ lọ gbé ọkọ̀ pamọ́ náà. Ẹ wá ń bẹ̀ ẹ́ pé ẹ lò àbẹ̀ ẹni tó tó bá wọn, èyí tí ń ra èyí ti tóbi jù, ẹ wo ẹ wo ẹ wo rẹ̀ lẹ̀. Aljamal, gbogbo ẹ̀dá tó bá yáàyè kó ṣe wọ̀. Ẹ̀yin obìnrin ní náà ẹ̀ dá mi lóhùn. Tẹ́ ẹ bá bí ọmọ tó fàyẹ̀ ní ó mọ́kọ wálé. Sáfẹ́ léyìí ó ṣe sọ̀rọ̀, sáfẹ́ léyìí ó sanra, sáfẹ́ léyìí ó gbẹ, sáfẹ́ léyìí kò níṣẹ́, èyí yọkùn, èyí ó parí, èyí wú. Èsì ni kó má túlé mọ́ yín lórí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fáìn ẹ lọ lọ́kọ̀ ẹbí wọn lálùbáríkà. Èwo ni bìlísì ń lè bàbá yín tẹ́ǹtà nídìí odò tó fi ń pín omi fẹ̀yìn náà pé àǹtí ni ó pọ̀n mi láàárọ̀ káwọn olóbìnrin ló tó pọ̀n nírọ̀lẹ́ tiẹ̀ bá ayé rẹ̀ bàjẹ́ nù. Kúnkún ti bẹ̀rẹ̀ nu. Ṣèbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fún ọ ni. Iyì ẹwà ni kóbìnrin ó fi bímọ. Gbogbo ẹ̀yin obìnrin lọ lọ́kọ, bọ́kọ yóò bá lówó yóò ní lọ́jọ́ alẹ́. Gbogbo ọtọ́kọ wọn ń gun mọ́tò lónìí tí wọn náà ń gùn báǹkì ẹ bẹ̀rẹ̀ láàárọ̀. Ẹ̀yin ìyá ẹ mọ̀jọ́ máa yín wo ibi tó ga jù. Ẹni tó bá ní láárí ni ọmú wálé sí bàbá rẹ̀ láárí tó ìfẹ́. Wọn ò dá mi lóun mọ́ ni. Gbogbo ọmọ tí òjò kó ní ọkọ lónìí, ìyá náà dá sí i, ìyá dá sí i níbi kẹ́mẹ́ kàrà sún, wọ́n jìyà tí ó ọlọ́pọ̀ ní ọ̀fẹ́, wọ́n fọmọ rẹ sẹ́só, wọ́n lò ó kún ọ̀tí wọn ti lò lẹ́yìn tẹ́ ń jẹ́ǹjẹ́ dí ọmọ yín. Ọmọ ní fara lubi ìyá nígbà búrẹ́dì, adáwọ̀ ẹ ti dé, wọ́n ń dá nǹkan jọ, ṣé lábẹ́ rẹ náà? Lábẹ́ rẹ lọ́ọ́ ti ń jẹ́ǹjẹ́ dí ọmọ rẹ. Orí bẹ́ẹ̀dì tó àti sun rẹ tó ti sun mọ́ náà. Ọ̀rọ̀ ayé wá báwọn. Ẹ jẹ́ wọn bẹ̀rẹ̀ wá sí.
أرى خير الدارين يجمع كله بخمس خلال يا لها من لطائف.
Káyọ̀sì wa bẹ̀rẹ̀ wá sí nísìn. Ká máa lọ ní wá sí ìṣẹ́jú márùn-ún ká máa lọ fà.
العلم
Bó o lọ wí. Ajàbílẹ̀ ohun tó nà lóyún o. Ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ọ̀kan náà ni wá. Èyí tó kárí wa ni wọ́n fẹ́ sọ yìí. Bọ́ wájú mọ́jọ́ tí ọmọ lé. Bọ́ wájú ọmọ wí.
أخو العلم حي خالد بعد موته.
Bàbá wọn ní wá sí àgbáyé yóò dà fẹ́ni tó dáhùn.
Na'am.
Inú ilé yóò ní dahoro. Bàbá wọn ní wá sí àgbáyé Hajj Hussein. Athara Allah ta'ala ala kulli shay'in.
Akramakumullah.
Fa athara Allahu ala kulli shay'in.
La ilaha illallah.
Ẹ̀dá agbolé kí ó ní mo wà. Ìwọ́n tó bá gbalé kí kọjá rí. Wọ́n ní athara Allah
Athara Allah ala kulli shay'in.
ala kulli shay'in. Fa atharahu Allah.
Fa
Allah fa'ilu fa atharahu Allah ala kulli shay'in.
Ala kulli shay'in.
Bàbá oníwà sí àgbáyé. Ẹni Allahu akbar.
Allahu akbar.
Wọ́n gbé Ọlọ́run ka orí gbogbo nǹkan. Aflaha zahiduna wal abidun.
Zahiduna wal abiduna.
Ẹni tí ò bá mọ̀ ọ ìlọ wá sí ni.
Ìlílí mawlahu aja'u libutuna.
Orin bàbá nù. Aflaha zahiduna.
Zahiduna wal abiduna. Ìlílí mawlahu aja'u libutuna.
Ẹni bá kí Ọlọ́run ní tí ó parun.
Zahiduna wal abiduna.
Abdulrafi.
Ìlílí mawlahu aja'u libutuna.
Tuna.
Kọjá kò lè jẹ́ àfúlà.
أفلح الزاهدون والعابدون
Ẹ̀fíọ́lẹ̀.
إذ المولى أجاء البطون.
Nítorí sí Ọlọ́run.
الله.
Bàbá yìí fi para rẹ̀ tayọ àlà. Wọ́n máa bàbá máa sẹ́ ẹ̀kọ́ nínú mọ́tò. Orí mi o.
أفلح الزاهدون والعابدون.
Ọlọ́run tí ayé ti rí wá sí àgbáyé wọn ò lè jẹ́.
إذ المولى أجاء البطون.
Kí ni bàbá yìí ń jẹ?
الله.
Kí ni ń jẹ?
Allah.
My prof, kí ni ń jẹ? Àtúwọ̀ máa bẹ tẹ̀yàn nírí iná mọ́. Níbi kí wọ́n kàtírà mọ́júmọ́, níbi kí wọ́n ṣe báyìí. Ara ríro. La ilaha illallah.
أفلح
Ẹni tó bá kọ́ kò ní parun.
الزاهدون والعابدون.
Ẹ bá wí dáadáa.
إذ المولى أجاء البطون.
Ẹ wá bá débi pé Ọlọ́run ló kù tí ń mójútó ọmọ mi.
Allahu akbar.
Ọ̀gá wa, ọ̀rọ̀ kọjá pé mo fẹ́ ṣe mítìnì ọlọ́mọ kéwú. Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ torí Ọlọ́run mọ́dì wọn lọ́rùn mú. Àfúlà.
أفلح الزاهدون والعابدون.
Ojú máa dá mi ni.
إذ المولى أجاء البطون.
Àbí náà ni kí mo wà ní. Èmi náà sún dọ̀ bàbá mi kú. Abẹ́rẹ́ tí ìbá sọmọ ọkọ ló kù. 2002 ẹni náà èmi wà ní flọ́ọ̀ kẹrin, bàbá wà ní flọ́ọ̀ kẹta ní Mọ́kà 2002. Àfúlà zahiduna.
أفلح الزاهدون والعابدون.
Ẹ má darí làákà àwọn èèyàn kò ṣe pa.
إذ المولى أجاء البطون.
Ohun tó ṣẹlẹ̀ ní Mọ́kà, ẹ̀yin náà wà Mọ́kà lọ́dún náà. Ẹ tilẹ̀ lárúbá ẹ wá ẹ wà ní Mọ́kà. Ẹ wà ní ẹ wọ́n kò kiri o. Wọ́n gùn ẹ sẹ́ni oṣù ẹ̀yìn ni. Kí ló fẹ́ já? Ẹ̀sùn ẹ̀yìn tó bá ní ẹ̀sùn ẹ̀yìn Ọlọ́run nígbà tí ń jẹ́. Kí ni ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn torí Ọlọ́run?
أفلح الزاهدون والعابدون.
Ọmọ àlìjẹ́nà ló kọ́ wí nínú yín mẹ́rin.
إذ المولى أجاء البطون.
Gbogbo àlàáwọ̀ àlìjẹ́nà.
آمين.
Mo wá dọ́dọ̀ bàbá lásìkò oúnjẹ ọ̀sán, ọ̀rọ̀ tí ń sọ ìwà láì tajà. Ẹ wà ń bẹ̀. Bàbá wa ní kàǹkàtù ayé gbà mí, àfa ayé gbà mí. Ẹ
Olóko.
Sọlọ́pọ̀ náà jẹ́ àfàmù yìí wí àbí ìgbà ni wọ́n jọ wà ní yàrá ni kó lọ wí.
أفلح الزاهدون والعابدون.
Ọba ẹlẹ́mọ̀nà wọ́n jọ wà ní yàrá ni.
إذ المولى
Ọba onígbọ̀nà wọ́n jọ wà ní yàrá ni.
أجاء البطون.
Àtẹ̀yìn náà. Àwa sọ̀kalẹ̀ nígbà tá a bá bàbá ẹni Allahu akíbárù.
Allahu akbar.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Bàbá wa mú gàárì. Mo fẹ́ kẹ́gbọ́n tó ṣẹlẹ̀ ńjọ́ náà. As-salatu ala nabiyil karim.
Wasallam.
Orí mi ò lè gbà yín, èmi ṣe wá ìfọwọ́ pariwo. Pápẹ́lẹ́ iná lẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ dákẹ́ ẹ dákẹ́ kí ló ń ṣe é kẹ́. Aflaha zahiduna.
أفلح الزاهدون والعابدون.
Ẹ mẹ́tì lọ.
إذ المولى أجاء البطون.
Wọ́n tún mọ̀ fi ní ẹ má lọ níbi ẹ̀yà fún mi lánàá wọ́n tún máa jà ń bẹ̀ o. Ẹja yanjú ẹ lẹ́ẹ̀kan náà. Ẹ yóò bọ́ níbi dáadáa ṣe rẹ.
Sallallahu alayhi wa sallam.
Níwọ̀n bá bàbá sọ́mọ tí mo wá súnmọ́ wọn dáadáa. Mo wá súnmọ́ bí ẹsẹ̀ wọn. Mo ní kí ló dé mú gàárì? Wọ́n ní gbogbo oúnjẹ tí wọ́n fún mi.
Kan wá kí mi ní ìsìnkú ni wọ́n lọ jẹ́.
Allah.
Ajẹ́ olùbùtù náà. Àwọn ń fẹ́ bí para wọn. Ọlọ́run ní máa bọ̀, ebi ò ní para rẹ mọ́.
Allah. Asharu ayuna li ali latahubba fanqada laylu wa hum sahiruna.
Dálẹ̀ dálẹ̀ dálẹ̀. Làtà fọ́nkọ̀dọ́. Bàbá yìí sùn.
Allah.
Wọ́n wo tíra fá, wọ́n wá ká láàrin tíra báyìí. Bí n bá gba ẹ sọ o. Nítorí tíra kan wọ́n lè ní wákàtí 8, wọ́n mọ̀ fa gàrí, wọ́n mọ̀ rí, wọ́n sì jẹ, wọ́n jùlẹ̀, wọ́n jùlẹ̀ lẹ̀. Kò tá à ń jẹ mọ́, ara wa sẹ́ funfun. Ara wa sẹ́ funfun, wa pọ́n yẹ́rìyẹ́rì níbi tí wàhálà dé. Láwọn táyé tí ẹ ti dá tẹ́ wá yí ọmọ ọlọ́mọ tí ò dáa.
Asharu
Wọ́n wá sẹ́ funfun.
ayuna li ali latahubba
Dókítà ní kò mọ́ nàró mọ́, wọ́n ti jòkó díẹ̀. Wọ́n ní ẹ fi mílẹ̀ kí mo ní sẹ́mi. Torí òní ni dàmí lóhùn.
fanqada laylu wa hum sahiruna.
Lẹ́nu ẹ̀hẹ́
شغلتهم عبادة الله حتى حسب الناس أن فيهم جنونا.
ìbá àtà ẹni bá ké bó ṣe kí inú mi ó dùn sí.
شغلتهم عبادة الله حتى حسب الناس أن فيهم جنونا.
Wọ́n ti wá àti fún adébí tí wọ́n gbé bàbá yìí ò ní nǹkan mìíràn ni. Hatta qila fi nasi anna fi jununa.
Ayakumullah.
Tọ́ba kébé ọgbà. Hatta qila.
قيل في الناس أن فيهم جنونا.
Tọ́ba kébé ọgbà ìṣàkéwìlà tí ó sọ̀rọ̀.
شغلتهم عبادة الله حتى قيل في الناس أن فيهم جنونا.
Ọgbà bẹ́ẹ̀. Wọ́n sì wá kọ́ ní kalẹ̀ ọ̀tún kókó yí padà ọ̀tà ẹ̀gbọ́ copyright ló ń gbọ́ káàkiri ayé àfa copyright ọ̀ǹda woro tó o bá tiẹ̀ gbọ́ nǹkan náà jòkó yí padà díẹ̀ ọ̀ ṣe wá dírẹ́sì kí ó pàápàá lọ́lọ́wọ́ àti lọ́ọ́ fi késẹ́ẹ̀tì yẹn sí ọ sì dálẹ̀ gbọ́ ọ̀rọ̀ báwọn wọ́n fi tíra sàdírẹ́sì lé ní sọ aráyé wá báwọn. Mo wá fẹ́ fèsì ọ̀rọ̀ kan ní kí n fọ́.
Náà.
Ǹjẹ́ a lè fọlá àwọn kan tọrọ àbá lè fọlá àwọn tọrọ? Ǹjẹ́ a lè bí Ọlọ́run wọlá bàbá Sheikh Abdulrahim Abata àbá lè sọ bẹ́ẹ̀? Mú di wá tàbí lè sọ bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ kọ́kọ́ sọ pé àlè sọ bẹ́ẹ̀ ni kí wọ́n á púfù ara mi wà lè ṣe kí ni?
A lè sọ.
Wọ́n á máa bọ̀ ìdí tàbí sọ bẹ́ẹ̀.
شغلتهم عبادة الله حتى حسب الناس
Ṣé ẹ tẹ̀lé mi wọ́n ni? Efi wọ́n lè sẹ́ èmi yóò jà o. Efi wọ́n lè
أن فيهم جنونا.
efi wọ́n lè. Níjọ́ tí bàbá mi kú, bàbá wa lásẹ̀, níjọ́ tí bàbá mi lọ, ayé sókùkù lójú mi. Ẹjọ́ sókùkù, ẹjẹ́ wọn ó ké kí wọ́n bá sunkún alẹ́. Gbogbo àti ẹjẹ́ bàbá bàbá àgbàlagbà ẹni ń sunkún. Ẹni tí ò bá sunkún wá sí àgbáyé, ayé rẹ̀ ò kọ̀m̀plìtì ni. Àti sún, àti tún máa sún. Ọ̀rọ̀ tá a gbà sún ni pé ọjọ́ orílẹ̀ ń wò ipò tí bàbá ń dín ní Islam ẹgbẹ̀rún èèyàn ò lè dín. Fíkọ̀ ni bàbá, authority, hujjatul Islam. Gbogbo tí a bá sọ nìkan ò lè pé kò rí bẹ́ẹ̀ mọ́. Fíkọ̀ ni wọ́n. Ó ti di fún wọn pé ṣéèkù sọ báyìí tẹ́ ẹ̀ gbọ́dọ̀ yẹ̀ wò mọ́. Ẹni bá yẹ ọ̀rọ̀ wọn wò káfàrà bima jaa bihi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Díwọ̀n ni bàbá. Allahu akbar.
Allah.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
Allah.
Ìwọ tó bá lọ lé kéwú tó ń gbọ́ wá sí wọ́n sì dàáfà.
Bẹ́ẹ̀ni.
Níbi ká mú àyà ká lọ bí Àlàájì àgbà kájà náà sì máa fún hàn kí ó sì máa yí ọ. Ọlọ́tún wá fún ọ ní ká sọ̀rọ̀ ká máa gbọ́ yé. Ẹnìkan wá kú ẹ lókù ẹ̀kọ́ ni ẹ̀ sì wẹ́rù tó rù.
Tírélà bínú já ẹrù kalẹ̀, ẹ wá mú jàpá lọ́kọ́lọ́kọ́. Ẹ sì ẹ̀sìn nílé mú lọ wíjèrè.
شغلته عبادة الله حتى.
Ẹ jẹ́ n púrúfù ara mi, ẹ̀yin ṣé wa.
Na'am.
Àbí kí n má púrúfù ara mi ni?
Masha Allah.
Ẹ dá mi lóhùn dáadáa. Nínú ọ̀rọ̀ tó lọ́wọ́ sọ fún ànábì Muhammad tí ò sí jìbìrì ìlú mẹ́.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Pé má dá sí ọ̀rẹ́ fẹ́ bọ́ rẹ sọ̀rọ̀, ọ́ rí fíjì máa rán ọ sí púpọ̀. Ẹ̀gbọ́n tí wí dáadáa. Àwọn ọ̀rọ̀ kẹ́mẹ́ tọ́lọ̀ yìí pè é sí pé jẹ́mi tí mo dá ó bá a sọ̀rọ̀ kọ́ má bàa rí fín. Ojoojúmọ́ lọ́hún lọ́hún wẹ́lẹ́rìí láàrin wa àti ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ò ní níyì mọ́. Jí ó máa sọ nǹkan tára àdúgbò ní ó mọ̀ tó ṣe pé nìkan ní ó mọ̀. Gbogbo ọ̀rọ̀ àfikọ́ wẹ́lẹ́rìí, mo fẹ́ fún lówó aṣọ òun ní ẹ máa jẹ́rìí mi ni o. Mo fẹ́ san oṣù ọmọ kẹ́ máa jẹ́rìí kí Ọlọ́run fi ń jọkọ̀ àtìyàwó. Ọlọ́run fẹ́ láyé jìbìrì lù pé mo lè bá a sọ̀rọ̀ tó ọ̀ ní dá sí i kọ́ lè bá a níyì ní fi rán ọ sí i. Jìbìrì lù sàgbélé sànàbì rí.
Sallallahu alayhi wa sallam.
Yóò tà nàbì ní talàgbá nìmi àtẹ̀yìn sẹ̀fà nàbì ní tìjú. Ó lè mi ìṣẹ́gbẹ́ rẹ̀. Ó ní ọ̀sán mọ̀kọ́ ìṣẹ́gbẹ́ mi. Ó ní sọ̀rọ̀ kọ́ lọ́mọ rán mi sí ọ. Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run gbọ́n kọjá akúnrẹ́ ni tó bá jù mí lọ sí mi. Kò ní ṣe báwọn. Ìránṣẹ́ lọ́jọ́ láàrin èmi àtọ́lọ́run, àwọn àtọ́lọ́run lọ̀rẹ́ ọmọ abẹ́ mi nìwọ. Ẹ̀gbọ́n tí mo wí. Olódà arábì ní kí lóò fi mọ̀ pé ọ̀dàgbà olùmọ̀lẹ̀ kan bẹ tí wọ́n yọ tó bá yọ báyìí tó bá yọ ní ọdún ní ó tún di 70,000 years kó tó yọ, ó tún wá yọ nígbà 70. Arábì níbo ni mọ́lẹ̀ ṣe ló tóbi, ó ní kékeré kan wá máa tẹ̀lé kínkín báyìí. Arábì lèmi ní mọ́lẹ̀ tó ń rí o kínkín tó rí Abubakar lòun náà tó sẹgbẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá béèrè ọ̀rọ̀ yóò gbọ́. Ìwọ tán sọ fún lágbo ní pèsè pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́dẹ àjọ ní gbogbo ẹni mú rọ béèrè tán. Ọmọ bọ́ sí jẹ́ prof bẹ́ẹ̀ yẹn bá lè tú tó wà bí ó jáde sí ẹ jẹ́ wọn á ka àdìsí kí wọ́n á jòkó. Tá a fi lè pé Ọlọ́run wọlá Sheikh Abdulrahim bàbá wa Aminu Lai Abada radiyallahu anhu.
Àmín.
Tá a fi lè sọ rahimahullah.
Àmín.
Ṣé n máa ké torí àwọn tá a kọ kalẹ̀ Ọlọ́run fèsì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní idha kana al-ghalib ala abdi al-ishghalu bi. Ẹrú mi kan tó ṣe pé n tó wù jù láyé tí máa ṣe jù ní kó sáì lójú pẹ̀lú èmi Ọlọ́run, tèmi ní í ṣe lọ́sàn, tèmi ní í ṣe lóru, tèmi ní í ṣe láàárọ̀, nínú igbó, ibi tọ́kọ̀ òde, ibi tí náà òde, ń ké tó ó wá ké ọdún kẹwàá kìíní kò stop, ọdún kẹwàá kejì, ọdún kẹwàá kẹta, ọdún kẹwàá kẹrin, ọdún kẹwàá karùn-ún, ọdún kẹwàá kẹfà, ọdún kẹwàá keje, tí ń polongo omi káàkiri bí èmi nìkan ló fi sẹ́mi. Ó lọ ìlú tí wọn ò ṣe lálejò, ó lọ ìlú tí wọn ò gbómi fún, ó lọ ìlú tí wọn ò tí ìyẹn wọ̀ lú, ó lọ ìlú tí ẹ lẹ̀ lóko, wọn ò tẹ̀lé yín mọ́. Kápẹ́ni tí ń ṣe náà nù Ọlọ́run káre. Ọlọ́run nígbà náà ja'altu himmatahu wa ladhatahu fi dhikri, ja'altu himmatahu wa ladhatahu
fi dhikri.
N tí ó fẹ́ jù, n tí ó wà lẹ́mìí rẹ̀ jù ní pé sọ̀rọ̀ pè mí káàkiri ayé. Tó bá sùn yóò máa ṣàṣìlọ lójú oorun, tó bá jí yóò máa ṣe lọ. Bàbá tó kíkì bí ọkọ̀ lójú ẹsẹ̀ ló tó wá sí ó náà rógùn yàn. Ja'altu himmatahu wa ladhatahu fi dhikri. Tẹ̀mí ni yóò máa ṣe káàkiri, kò ní lè jẹun mọ́. Kódà àwọn ìyàwó kò ní fẹ́ gbádùn rẹ̀ tààrà mọ́, àwọn ọmọdé kò ní fẹ́ mọ́ ní bàbá mọ́. Ara ayé jèrè bàbá oníwàásí àgbáyé ìjọ ọmọ tí a bínú lọ. Tó bá ṣe kọ́ bẹ́ẹ̀ kọ́ ní bẹ́ẹ̀ kọ́. Ẹ wá ń Kaduna, ẹ wá ń Katsina, ẹ wá ń Sokoto, ẹ wá ní Port Harcourt, ẹ wá ní Kano. Mélòó lọmọ tí ẹ bí ẹnu rí ẹ pè? Ẹ wá ń kú tọ́nu pé bàbá mi ẹ dákun mo fẹ́ ká lu wákàtí méjì, alájẹjà wojú ní wákàtí méjì, ṣé ẹ dilẹ̀ débẹ̀? Ẹ dá mi ló mọ́. Bí wọ́n ṣe máa jẹ dòdò àtẹwà pẹ̀lú ọmọ rẹ, sáwọn rí jẹ pẹ̀lú ọmọ mọ́. Ọ̀ dá mi lóhùn. Bí Àti ẹ̀wọ̀n tí ẹ ṣe máa gbá tíbú tẹ́nísì tó ń wọ níkà sáà rí ṣe mọ́ ẹ̀wọ̀n ọdún tí ẹ ti wọ sí Ọlọ́run tí wọ́n ráàyè ṣeré mọ́. Gbàmí kò láǹpara inú ọkọ̀ ni wọ́n ti máa dé fìlà. Ẹ wá wọ́n tó tí ẹ ti ń bá bọ̀, kì í ṣe 40, kì í ṣe 50, kì í ṣe 60. Ẹ Yorùbá nàbì mọ́. Ìdí tá a fi lè fọ láwọn tọrọ mo fẹ́ sọ. Ọlọ́run tó bá rí bẹ́ẹ̀, àṣìkọ ni wọ́n àṣìkò yóò wá máa jẹ́rìí mi Ọlọ́run, èmi náà máa wà. Ọtí dọ̀rẹ́ mi, ó ti tó bá ó ti tó, ọtí dákẹ́ ti pẹ́, Ọlọ́run nípa tiẹ̀ jẹ́. Ẹ Yorùbá níbi dáadáa rẹ bọ́ ọtí dákẹ́ wọn ò ní ṣòfò dákun, ọtí dákẹ́ ti pẹ́, wọ́n tún ṣe bá wọn. Ṣé Yorùbá náà yẹ bẹ́ẹ̀ Yorùbá ẹ̀? Ṣé o lọ tí? Wọ́n ní wọ́n rọ̀ fáàtù al-hijaba fima bayni wa baynahu, wọ́n rọ̀ fáàtù al-hijaba fima bayni wa baynahu. Ẹni bá gbọ́ lárúbáwá kó ní Allahu Akbar. Tó o bá gbọ́ tí mo wí. Rafa'atu al-hijaba fima bayni wa baynahu. Prof, authority ni tó sọ yóò. Ọlọ́run ní bá Muhammad sọ̀rọ̀ wọn. Ó ní rafa'atu al-hijaba fima bayni wa baynahu. Ọlọ́run nígbà tó bá wá ṣe tèmi dáàyè kan tán, gàgá táwọn èèyàn fi rí mi tí fi ń jẹ́ Allah ń wá fàyà. Yóò máa wò mí báyìí. Tó bá ti di tó ti rí mi, ẹ tẹ̀lé mi, ó ti rí mi ńgbà náà. Ṣé ń tẹ̀lé mi? Kọ́ya dìímú torí ilé yánu. Ọlọ́run wà ká gàgá tó wà láàrin mi pẹ̀lú ẹ̀. La yas'u idha sa'a an-nas. La yas'u idha sa'a an-nas. Báwọn ẹ bá ń gbàgbé mi Ọlọ́run kò ní gbàgbé mi máa ń tiẹ̀ toró ti rí adùn mi. Ohun tí ò yí ẹ̀yin ẹ̀sìn mi bàbá nù, bàbá ò rí ayé mọ́ Ọlọ́run rí. Ni wọn ò fi lè sin adùn Ọlọ́run ti kó sí ẹlẹ́mìí pé kí tí wọ́n mọ̀rọ̀ Ọlọ́run ní wá sí lónìí. Ya layta qawmi ya'lamun bima ghafara li rabbi wa ja'alani minal mukramin. Bàbá ló mọ̀ sí ojú yín ò mọ̀ rí náà. Wọ́n á yọ omi lára, wọ́n á gun ọ̀kadà wálé. Wọ́n á sọ fún dókítà, bàbá kùn mí lóorun, ọkàn àbùkù. Mo gùn mí lábẹ́rẹ́, wọ́n retí mi. Mo gùn mí lábẹ́rẹ́, ẹ máa lọ lé kílẹ̀ gbé mi wá bí fún kí mo wá sí bí. Ṣé mo lóòrẹ̀ mi ni? Ìbí mo sinmi ni. Ẹ Yorùbá níbi dáadáa. Àbí ǹgbà ni? Sẹ́mi pé ǹsìn dà mọ́ sójú mi. Ọlọ́run nígbà yẹn gbogbo bá dé jèrè. Láàyè sùn ìlà sàánù. Kò wá nígbà mímọ́ ẹ̀yìn yòókù wàá sùn àbò wàá ní sùn. Wọ́n tún wá rí lè mọ̀ lára wọn ní Mọ́kà. La ilaha illallah. Tàbí tó ti wá tàwa fún báyìí, ẹ̀yin tí ẹlẹ́jẹ́ géńdé, gbàtẹ́ bá yí mélòó kan ẹ wàá jókòó. Wọn á ya wọ́n tún wá fàyàn lápá. Ọ̀ ní jókòó, ọ̀ wá jókòó ńlẹ̀, àwa fara gbólé fọlọ́ọ̀ni. Níbi tí wọ́n ti ní ká yí méje, tàbó yí méje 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 bí ọ̀nà 70. Gbogbo tí èèyàn bá mọ̀ náà kéèyàn máa nu ìra mọ́. Tẹ̀bá rẹ̀ tó fẹ́ ìyẹn jù ó tó wà lára yẹn ni. Ọlọ́run kò ní gbàgbé mi mọ́ àti èèyàn bá ń gbàgbé mi. Ibẹ̀ kí wọ́n lọ fa. Wọ́n ulaika kalamuhum kalamul anbiya. Ulaika kalamuhum kalamul anbiya. Mo fẹ́ tu délẹ̀ ni. Ọlọ́run náà ànábì wa ànábì. Àwọn tó ń wò tí ń dákọ̀ yìí, èmi ló bí wòlíì. Ọjọ́ ń bọ̀. Kò yẹ kò gbà tí ànábì kú. Bí n bá sọ yí ara mi mọ̀ ẹ̀gbọ́n náà kọ̀. Kí ló bí wòlíì gan? Bàbá wa rẹ̀ kí ló bí wòlíì? Gbàtà ànábì kú. Níjọ́ tí wọ́n sí, níjọ́ tí wọ́n sí, ilẹ̀ wa ń sunkún. Ilẹ̀ wa ń ṣe kí ni jàmá? Ọlọ́wọ́ ní kí ni pọ́lẹ́kùn ìwọlẹ̀. Ó ní ṣe pé lórí mi náà, ànábì Ọlọ́run kankan ò ní rìn lẹ́ mọ́.
Òun lẹ́mọ̀ sàgbákò ayé mọ́ bàjẹ́. Orí ìhun wọn ní sànábì Ọlọ́run kankan mọ́. Ọlọ́run ní kí lọ fẹ́. Ó ní wà nábì Ọlọ́run kò sànábì yìí mọ́. Ṣùgbọ́n lórí rẹ alẹ́ zaharik lórí wọn lẹ́lẹ̀ yìí yìí mú àwọn kan wá, àwọn àjọ kan ń bọ̀. Kulubuhum kulubul anbiya. Ntóbi wòlíì nù. Bàbá títí rà bá sì bàrà. Ọlọ́run náà ti mú wá ọkàn tí ó máa gbénu ara wọn, ọkàn àwọn ànábì Ọlọ́run ni. Yóò máa bẹnu wọn qalbuhu qalbu Musa, yóò máa bẹnu wọn qalbuhu qalbu Isa wa Ibrahim. Ṣé wọn ní Ibrahim níbẹ̀ ni Ibrahim wa Dawud wa Suleiman. Tó yẹ kẹ́ ẹ máa wọlé yẹn ni ẹ̀mí tí mi lára wọn, ẹ̀mí àwọn ànábì Ọlọ́run bá ní. Wal ulaika kalamuhum kalamul anbiya. Bírú wọn bá sọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ jà wọ́n níyàn. Wọn ò wá lànàbí Ọlọ́run mọ́ ni Ọlọ́run fún ọlágbára wà nábì Ọlọ́run. Ara ọ̀nà bó oníwàásí àgbáyé. Bẹ́ẹ̀ bá wá gbọ́ ẹ̀jẹ̀ ń kéde lẹ̀ torí wọ́n tó fẹ́ ní ẹ̀dá rẹ̀ lọ́wọ́, ẹ̀dá rẹ̀ ń bẹ báwo. Ọlọ́run tó wá tẹ̀wájú fún ànábì. Ó ní ulaika al-abtalu haqqan. Ọlọ́run ẹ̀ wọ̀n àwọn lábàáyà gbàgbà wọn ibẹ̀ òkú kankan. Ṣé bàbá ò rí bá? Bàbá bá gbọ́. Tí wọ́n bá rí ọ̀rọ̀ sí ojú ilẹ̀ ni. Tí wọ́n ti ẹ̀dákẹ́ ẹ̀dákẹ́ jọ̀kọ́. Mo wá ní ìwọ́ kí mo wá yìí. Ọ̀rọ̀ ń bọ̀ nù. Ulaika al-abtalu haqqan. Àwọn ẹgbẹ́ ní lódodo èèyàn àgbààgbà ẹ̀rù gbọ́dọ̀ bá wọn because Ọlọ́run ní gbénu wọn. Ṣé kí n parí ẹ̀? Ẹ̀ dá mi lóhùn. Wọ́n ní ulaika. Dákun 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 Ọlọ́run ní bàjẹ́ jẹ́. Mo ti fẹ́ kété kété ọmọ ìyá mi jẹ́ kété afá jẹ́ kété Ọlọ́run ní bàjẹ́ jẹ́. Sẹ́ni kò ti dákẹ́ wọ́n máa gbọ́ràn. Wọ́n ọmọ rẹ ni wọ́n ẹ̀ sì sórí rẹ. Jẹ́ kété torí ẹ̀ ti ń ka ẹ̀ ní ẹsẹ̀ kan náà lókùn tí. Ó ní ulaika. Mo ti tún yìí. Idha aradtu bi ahli al-ardi uqubatan aw adhaban dhakartuhum fihi. Ọlọ́run tí n bá fẹ́ pa ayé rẹ́, tí n bá fẹ́ pa ayé rẹ́, idha aradtu bi ahli al-ardi uqubatan aw adhaban. Tí n bá wá gbèrò láti balẹ̀ jẹ́, tí mo fẹ́ pàdúgbò kan run, tí mo fẹ́ bà tiẹ̀ jẹ́, dhakartuhum fihi. Wọ́n wà náà ti pé Alájí Àbàtà wà ń bẹ̀. Ẹ tẹ̀lé mi. Alájí àgbà wà ń bẹ̀. Ṣé Ádámù wà ń bẹ̀? Lágbájá wà ń bẹ̀. Ń wà máa rántí àwọn tèmi. Kẹrìmọ̀pọ̀ lọ ní tìjú. Níwọ̀n tó lẹ́nìkan sí ọ̀rọ̀ èdè kan tó bú gbogbo ọ̀tí ẹ̀wọ̀n rántí èèyàn ńlá tí ẹ̀ bí mẹ́. Ọba rẹ níbi tí ó dùn mọ́ yàrá yà rẹ̀. Tọ́lọ́ lọ́n gán tẹ́jú ẹ̀kan máa yé la. Ọlọ́run wà rántí pé ń bẹ. Tí bá tí wọ́n rántí pé wọ́n ń bẹ láàrin wọn, fasaraftu bihim anhum. Bihim pẹ̀lú báwọn ẹni ní ń bẹ láàrin àwọn kan tí wọ́n sẹ̀ mí, saraftu anhum. Ìyà tó yẹ kí n fi jẹ wọ́n ń wá sí kíni? Ń wá kakú lára wọn torí ní wá sí àgbáyé. Ẹni tọ́lọ̀ wá ń tijú sí òtó káfọ́ kọ rẹ bẹ ọ. Ìdí nìyí òfin tí ń béèrè ọ̀rọ̀. Ẹni tọ́lọ̀ ń torí tiẹ̀ tí ò ṣe kíni mọ́, sí òtó ká fi bẹ Ọlọ́run ni. Ọlọ́run sì ti ní ulaika kalamuhum kalamul anbiya. À ń lọ lẹ́nu ibi àsọ̀kalẹ̀ sínú. Àṣetọ́ ọba wà tàbí Ọlọ́run ọlá bàbá ẹ̀ tó fi sílé tó ti pé ààyò rẹ ni ṣàánú mi. Àti yóò rí bẹ́ẹ̀. Allahu Akbar. Ẹ tẹ̀lé mi. Àti bàbá náà bá débẹ̀. Wọ́n bá dáàrin àwọn ulaika kalamuhum kalamul anbiya. Tí mo fẹ́ kẹ́ dì wọ́n. Bẹ́ẹ̀ bá bọ̀ tẹ́lẹ̀ ọlọ́mọ o, Aláàjì ní sọ wá sí ti kú ọmọ o, gáúsù ló lọ o, wòlíì àgbà. Bí ibà ṣe pé Ọlọ́run fẹ́ dá mi wà lọ́rùn nígbà tí a fìrìn láti bí síbẹ̀ lánàá, ojú kéèyàn sáré lọ Kánò lọ. Gbogbo èèyàn ló kú láàmú ìdìbò wa. Ẹlòmíì ò ní lẹ́nu wẹ́ẹ́ bèèrè kí wọ́n kírun sí la.
Àkàn wa ní agbókù jáde, mo lọ́ọ́ ra àwọn ọ̀dádá. Ẹ fa òkú ya. Ẹ gidi pàmbẹ́lẹ́ àná ìgbé tí wọ́n bá gbá yàrá gbúù, wọ́n sáré má lè kọ́kọ́ tó dúró. Bẹ́ẹ̀ gba ámì, bẹ́ẹ̀ lọ gba màláìkà, ẹ̀ lè sì kí ọ̀wọ́n lára. Ẹlòmíì ti ta tí wọ́n fẹ́ kú nù, Ọlọ́run ní òpa. Ọlọ́run wọlé ànábì. Bí bàbá ti jíṣẹ́ lẹ rí, bí ẹ ti lu ayé la sọ fún yín. Níbi tí wọn bá dé la rí, inú ilé yìí ọlọ́mọdé ó dá horo.
آمين.
Amínà yín kéré o.
آمين.
Ọlọ́mọdé àti ilé ìpa.
آمين.
Mọ́jà Ṣètánì ò tẹ́kọ̀ bá mẹ́. Ikú ọ̀wọ̀wọ́ mọ́jì ó wọ ọbẹ̀. Alájí àgbẹ̀ kú àlejò. Ó tó yìí kò tó yìí, mọ́ ti jẹ́ gbà nísìnyí mọ́. Ó tó yìí kò tó yìí inú ọmọ kí bàbá mọ́jì ó gbà nísìnyí mọ́. Mo mọ̀ pé kápẹ́ ní ọ̀run máa ń mì ní ọ̀run mì. Pé ọdún dé, oníwàásí àgbáyé ọdẹ, dákun Ọlọ́run, gbogbo ẹrù tí bàbá máa ń rú Ọlọ́run mọ́jì ó dànù. Bẹ́ẹ̀ bá ṣe ámì yóò dùn mí. Mọ́ tú àwọn ẹrù náà ká. Mọ́jì wọn sẹ̀sí lẹ́yìn bàbá. Bàbá ò bà nǹkan jẹ́ o. Wọn ò bà nǹkan jẹ́ o. Gbogbo aláàrin tọ́ba ní a máa náwó, kò sẹ́ni tí bàbá ò fẹ́ délé rẹ o. Kò sẹ́ni tí wọn ò pè ń bàbàrà nílùú rẹ o. Ẹlòmíì ò ló kọ́ mi ẹ ti rí bàbá ló sọ dé èèyàn. Gbogbo ọmọ wọn Ọlọ́run dákun mọ́jì wọn yàn kú. Ọlọ́run má fẹ́ lépa wọn. Ọlá tí bàbá fẹ́ràn jù, ana al Abdul Fakir.
أنا الفقير مددت كفي إليكم أرفع عن الخطوبة.
Ilaykum. Rọ inú dà. Sẹ́yìn méjì rọ ìdù ni. Ẹ̀yin mẹ́ta ni. Ẹ̀yin mẹ́ta dà. Ìdíje tá a fẹ́ ṣe. Ẹ̀nà ró. Dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín. Mo ní dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín. Ẹ ti dí kinní ẹ̀ yóò sọ̀rọ̀ mọ́. Wọ́n ti dí kinní. Dúró. Ẹ máa rọ nísìnyí, ẹ máa rọ Yorùbá ló gbọ́ mọ́. Dáa. Dáadáa mú tọwọ́ rẹ wá. Ẹjẹ́ àgbà méjèèjì pọ̀. Bí kan bá yarí ìkan gbà fún ọ. Gbogbo ọmọ kíwèé jáde náà. Ẹ dá mi lóhùn dáadáa. Man kana ya'budu fa inna Muhammadan qad mata. Wa man kana ya'budu Allaha.
Ẹni tí wọ́n sin Ọlọ́run náà wọ́n ti gbọ́ yé. Bàbá ni o.
Ṣé bàbá ṣé ó kú?
Ṣé bàbá kú?
Ẹ dá mi lóhùn.
Ṣé bàbá wọn wá sí àgbáyé kú?
Àwọn ọmọ kéwì lè ṣé ó kú?
Ṣé wọ́n kú?
Bàbá òfin lé Àlàájì àgbà lẹ̀ lẹ́yìn bàbá.
Wọn ò fi lé Àlàájì àgbà lẹ̀ lẹ́yìn bàbá.
Lónìí.
Lẹ́nìí.
Gbogbo yẹn ẹsẹ̀ bẹ̀rẹ̀ sẹ́nu.
Àìsẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni o.
Àásẹ̀ mọ́mọ́ kéwù gidi nù.
Àásẹ̀sẹ̀ mọ́mọ́ kéwù gidi.
Man kuntu mawlahu fa Aliyyu mawlahu.
Gbogbo ẹni tó wọ́n gbà pé Àlàájì àgbà àfa àwọn ni.
Tọ́gbà pé bàbá wọn sí àgbáyé ṣé ìwà fáwọn ni.
Àbọ̀wá Ṣé wàá fà ni?
Gbogbo tó wà nílé yà.
Gbogbo kódà ẹranú lé yà fà rẹ ni.
Bàbá ní bá ṣe ń bọ́ ọmọ sí ọlọ́tẹ̀ ní ọ̀ní fọ́rọ̀ rí kú.
Wọ́n lọ ní fọ̀rọ̀ rí kú.
Bí èpè wọ́n lọ.